Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ọmọ a máa fún wọn lówó.
Ẹ bá fún ní àtọwọ́.
Ẹ̀gbọ́n tí wọ́n wí, wọ́n ní a máa fún yín lówó. Ìyẹn lọ́mọ olùkọ́ aláìlọ́ ọmọ mo tètè kí n tó jọba mo bá láìla ìjòyè wọn jẹ. Òwe ń bọ̀wé ẹ̀dá lówó lórí pé ẹ̀wẹ̀ ń bẹ̀wẹ̀ ẹ̀ ṣe. Bàmí olùkọ́ aláìlọ́ ọmọ mo tètè mo kú jọba mo bá láìla ìjòyè wọn jẹ. Òpèrè ara rẹ̀ máa ń ta sí.
Kábọ̀.
Ọ̀yá lòlú ọ̀yá tinúkẹ́ ọ̀yá ṣeré ṣèkéṣe lẹ́sìn òfurufú àjáfẹ́ ọ̀yá tó lẹ̀ tó yẹ kó tó ní kó dé.
Lẹ́yìn.
Tálẹ̀ lọ́wọ́ olówó kó bímọ bí ọ̀yà ọ̀yà nílòdì ìkú bàbá yìí táyà náà kó lè yà gan bí ọ̀yà àṣàlà.
Kò sí lọ́bẹ̀.
Ọ̀yà tó yà gan tó jẹ́ kó di 80 ọdún ọ̀yà òbí mọ̀sáyé ọ̀yà wá bí bí òrè mọ̀ gán rè bí sí.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀wọ́ ọ̀gán, àdàbí ọ̀gán, àlàkẹ́ ọ̀gán, àjàmú ọ̀gán, àṣàbí ọ̀gán, àrẹ̀mú ọ̀gán, àlàó ọ̀gán, àjàó ọ̀gán. Sọ́mọ ẹ̀fẹ́ bẹ́ẹ̀ lòdì lọ́wọ́. Olùkókòkò bàbá yìí kúkú ṣe àjà gbogbo gidi lóde ọ̀yà. Òpèrè ọwọ́ kan ẹ̀gúsí, òpèrè ọwọ́ kan òwe, ó tọ̀yà jẹ jẹ́ náà lé ọ̀yọ́ àrọ́bàǹtà sí ọ̀yà lólu ọ̀yà tìǹkẹ́ ọ̀yà ṣeré pété lérí ẹ̀sìn. Láyé ìjọsí bẹ́ẹ̀ bá bọ́yá rè bí àgbọn, bàbá yìí fúnni lówó, wọ́n fúnni lọ́mọ, ayé ìsàn kò sẹ́ni tó fẹ́ bọ́yá rè bí àgbọn. Oníbà tó jẹ́ pé ìwọ ni bàbá yìí fúnni jẹ. Wọ́n pé sóbí ẹ̀kọ́ ẹ̀gbìn Ìlọrin, ẹ̀yìn bẹ̀tì ẹ̀kọ́ ẹ̀gbìn Èkó. Sóbí òjòkó lè jà lé Ìlọrin.
Ẹjẹ́ ayé àtúnṣe sí.
Kò jẹ́ kó mú ọjà jẹ́ bàjẹ́ Adébára ilé adé ọ̀gán ọba ìjẹba ni, àrẹ̀mú ọ̀gán ọba ìjẹba ni, aláàrẹ̀ èrílá ẹ̀mú olùkó èyí pọ̀ sùn ajagunna máa gbọ́dọ̀ mú tóbi ẹ̀bà tó ní táyé ṣe náà ló làrá ṣe. Èmi ò lè bá wọn dáko lẹ́nu ọ̀nà bùkálà èlé tó ní òkèlè kí n dẹnu èdè ní olùkọ́ àláyélú mo lé tètè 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 mo gbúdọ̀ máa mú padà lábẹ́ tó yé ma jẹ. Ọjọ́ ọ̀hún yálẹ̀ dàjà fẹ́ lé ọlọ́yà gbọ́ya ẹni pẹ̀lá wọ́n pè pẹ̀lá lórí ọ̀yà àgìdí ti gbágìdí ẹ̀mú ẹ̀mú ṣe wọ̀míwọ̀mí aṣọ lé bàbá yìí ó ṣe rómirómi sọ́yà kan àgbègbà ìjìbá ìgbọ́ kan ó ń sọjà ìyá bá ṣe bọ́ lè wọ̀ mí ọ̀sẹ̀ mi mọ́tò mi bàtà lọ́sọ̀yà lórí fi pé lọ́ òpè.
Ẹ̀yìn aṣọ ìlú ẹ wá lówó lọ́wọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.